Ayé ń gbọ́. Òun sẹ́lẹ́lẹ́, ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé ń gbọ́. Òun sẹ́lẹ́lẹ́, ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé ń gbọ́. Òun sẹ́lẹ́lẹ́, ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé ń gbọ́.
Everything in life is like a game of card. The more knowledge you have, the better you had it. Even when you shuffle it, you still don't know what's next. That is why we live every day to the fullest, because no one knows tomorrow. If you're doing something important to humanity, just know that you're changing the world and you're making it a better place. And with that, I want to say good morning to the whole world, live from the studio of your number one online radio, Success Radio Ibadan. Good morning, Nigeria. Good morning, Oyo State. And likewise, I want to say good morning, Ibadan. Kí ni so what's popping? Kí ló ń ṣẹlẹ̀ Ìbàdàn? What's going on now? Kí ló ń ṣẹlẹ̀? Gbé mi débẹ̀. All right, this morning, I want to welcome you first in the name of Jah Eledumare God, the protector and keeper of our souls.
To welcome everyone to the show once again. I see you, Mom. Alhaja Ashiwaju Aminat Atinshola Danla Olórúkọ Plenty Afijisọ̀rọ̀ one of Africa. Ladies and gentlemen, I've got Aroniya in the building. Good morning to you all the way from Isheyin. All right, once again, good morning all the way from the studio of Success Radio Ibadan. Kí ni so ẹ̀yin lẹ́mọ̀ ogun àwọn ayé yín. Ẹ jẹ́ kí àwọn ẹ̀mí kó wọlé, kí àwọn ẹ̀mí kó jáde, àwọn sì kí ni so ẹ̀ràn síkìn síkìn kú sí sí à kí ló dé? Wọ́n fi ṣe yín ni. Don't come for me o. All right. A very big thank you to my producer, Abimbola Abdulwasi. And also in the building this morning, the CEO Success Radio, Ibadan, Prince Larry Shola. Good morning to you, sir. And we want to say happy Wednesday morning. Ìyẹn tó máa ń kíyàn kú ìyẹn pò tiẹ̀ jí láyọ̀ gan wọ́n kí ẹ, ó yẹ kó máa dunnú. Just because tomorrow is not promised, and here we are. We said goodbye yesterday on the show, and we're back again this morning. All thanks to Jah Eledumare God. And I want to welcome in the name of Allah, in the name of Jesus, in the name of all the prophets you know, all the Imam, Shehu, Sheikh, everything, all the Igbarimole that you believe in. Good morning to you in their name. Gbogbo nǹkan tó gbójúlé. Good morning to you. But as for me, Jésù nìkan ló kù láyé tí mo gbójúlé Ọlọ́run. Na the only thing wey me I know be that. Na only God. Yes. And Joshua says, as for me and my family, we shall serve the living God. And that's what we do here at Success Radio Ibadan. Lanriola, good morning to you, sir. Saying good morning, Radio Kid. Okay. Adeniyi Ijaoye. Husband on here. Wọ́n tún bọ̀ lọ́la. Ṣàrọ̀ra bá a jà. Ọmọ. All right, Olórí Dr. Tijani Fatima Bello, good morning. My anthem. Okay, ladies and gentlemen, I remain your number one humble pikin. Eh o, if I no humble, wetin I gain? Mo fẹ́ gbà ń bẹ̀. Awoyera Ayomide Oladimeji Sax is my name. They call me the Radio Kid. I'm an entertainer. I'm a presenter. I find die. All right, let me welcome you back again to another exciting package, another wonderful episode of your number one morning show, or your number one breakfast radio. The show is Morning Wave with the Radio Kid, live here on Success Radio Ibadan. All right, if you are listening to my voice from anywhere you are, this is the voice of the number one fine born radio, number one finest on air. And I'm speaking to you live from the studio of Success Radio Ibadan. Yes, the number one radio all over the southwest zone of the nation and also all over the world. Wọ́n ti ń gbọ́ wa tó bá tí máa gbọ́ báyìí. Ilé àní bá mi sọ̀rọ̀. Délé ọmọ mi ò kí ń ṣe lé mi ò lè. Ìkànnì Success Radio tó bá ti ń sọ̀rọ̀ báyìí kó máa ṣe kí ni? Máa gbọ́. Because gbọ́gbọ́ náà ó gbọ́gbọ́ má lọ gọ́ o. Radio Kid ló ń pè dì, èmi ni mò ń sọ̀rọ̀. Àbí now. All right, ladies and gentlemen, you can join me live on Facebook right now if you are listening to my voice from anywhere you are. You can join me on Facebook Live at Success Radio Ibadan. Also on YouTube, you can join me right now and see the face of the number one fine on radio, number one finest on air at Success Radio Ibadan on YouTube. And right now, you can also listen to my voice live, fresh and sound, all the way from Radio Garden app at Success Radio Ibadan. You can also join me on Success Radio app, which you can download on Google Play Store and Apple Play Store. Also, right now, as I'm speaking with you, you can also join me on Zeno Radio at Success Radio Ibadan. Also, on Radio Nigeria app at Success Radio Ibadan. Ní púpọ̀, ó pọ̀ sí everywhere. Everywhere you go, because any place is a place, anywhere is a where.
Anyway is a what? Is a way. And also anytime, we're always with you. Bello Yusuf Bayi, my brother, number one person. Ah, sorry, Bello Rahu. That was a mistake. Bello Rahuf, good morning to you. And thank you for joining me on the show. Yeah, this is the show where we take you on a jolly ride on a back-to-back level, right here from the studio of Success Radio Ibadan, all the way from the mouth of your number one fine boy on radio. My name is Radio Kid. Good morning to you. I welcome you to the show once again. All right, our time is fast spent. Let's get on to the show. Àkókò tó máa sá lọ torí ó ń gbé body gidi. Ó lè káwa náà máa ṣe kí a máa tẹ̀lé. All right, right on, ladies and gentlemen. Ẹ kú afẹ́rẹ́ yìí o. Ẹ ti mọ tí mò ń sọ. Ibo lòtútù ń gbé yín lọ sà? This cold don carry me go where I no know yesterday, even 2 days ago. But this yesterday overnight, hey! This cold ó gbé mi trabayé tó mo sùn bí. Èmi àtàbọ̀ ní kí mi ni. Mo wà very sure pé ọ̀gá àwọn àti love of his life. Ẹ o, àgbà sí tọ́wọ́ mi wájú yìí gan, àwọn gan ní pillow. Ṣùgbọ́n èmi Radio Kid, ntí láṣọ òbúra o, àbò ní kí la fi ń para o. All right, ladies and gentlemen, let's get back to the business of the day. On the show this morning, or let me say every morning, this is how we do it. We take it down from the headlines from our daily newspapers and down to the briefs. And after that, get down to the trending topic of the day. And also, our special shout out section is still open. You can actually call in right now or JJ, get down to your WhatsApp. But right now, as I'm live in the studio with you, all you got to do if you have a special shout out to anybody whatsoever is for you to just call in and then it will be answered and you tell us what you want and then you book out lójú ẹsẹ̀. Ẹ o, you want to wish your loved person on their good day or yourself. And now, the studio line is 09050196520. If you listen to my voice once again, the studio line to call in is 09050196520. 090 50 19 65 20. Yes, this morning, yeah, this is how we do it. We take it down from the headlines I've come out with you this morning with the Punch newspaper, Nigerian Tribune, Daily Post, and the Vanguard. Enjoy yourself on the show. Go and get coffee. Má lọ jẹ́ kí n má jẹ́ kí n máa gbọ́ pé mi ò gbọ́ tẹ́lẹ̀, wọn sọ fún mi o. Ah, wọn sọ fún ẹ kẹ̀ tó bá ti miss ẹ̀, ó léwu. Good morning. All right, this morning on the show, so I've come out here with headlines from different newspapers this morning. And that's what we do on the show. We keep you updated with information, news, and gists. And now, I see you, ma'am. Asiwaju Alhaja Amina Atatinsola Danla Fejisor of Africa. Come and do your own if you easy, come try am. Me ò gbé ìwọ kẹ̀. Okay. Now, this morning, ó yẹ ẹ lọ pa lára, ẹ lọ pa jèrè, ẹ lọ pọ̀ wọ́rọ̀ gbọ́ àga jáde o. Mo ti dé o, I'm back again with the news. Má lọ jẹ́ kí n gbọ́ pé o miss ẹ̀, tó bá miss ẹ̀ ó léwu o. Má miss ẹ̀, má gbégbó ẹ o. Don't get malnourished like I used to say. Your morning tonic is here. Ṣé mi ní máa lo pàfún pàfún báyìí kí n máa wálé yín lẹ́yọkọ̀? Mo tún ti dé, mo ti gbé wá o. Ẹ wá gbẹ, ẹ wá jẹ, ẹ wá mú o. Ẹ tẹ́wọ́ gbà o. Lọ ṣàánú mi báyìí.
But then, real quick, once I'm back with you, we'll start with the news. Fresh, hot, clear, and sound. But real quick, let's go on this commercial break real quick. Ìpolówó làgúnmu òwò, àbí? Yes, bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà nìyẹn. Good morning to you. I'll be right back. All right, ladies and gentlemen, I'm back now live, all sound and fresh. Yes, just with you to give you on a back-to-back level all to take your jolly ride this morning. Okay, let me take you from the Nigerian Tribune this morning, and then I'll be diving in slowly, gradually. One is slow and steady wins the race. Ah, okay. All right. And then from there, I'll be getting into the Punch newspaper this morning, and then live, I'll be getting into the Daily Post, and like that, into Vanguard, and it's more. All right, Bamidele Oko, good morning to you, sir. Bamidele Oko. All right. Okoko bí oko. Okoko. Ah, ah. Àwọn ìròyìn àgbọ̀ ṣe. You don't mean it. You don't mean it. Àwọn ìròyìn, are you playing? What type of playing is this? Àwọn ìròyìn ṣó ń wáìnì mi ni? Ṣó ń wáìnì mi? Ẹjọ́ rẹ̀ wá. Àní o ò lówó, ò ń bóra, ṣó ń wáìnì wa ni? Ta ló fẹ́ impress? All right, now let's get back to the show real quick. On the Punch newspaper, I've got this news. Oh, Nigerian Tribune, sorry. Let me start from Nigerian Tribune and then get down to Nigerian, sorry, Daily Vanguard, and Daily Post, and also The Punch. Ibi tí màá ti máa punch ẹ̀ jáde. Okay. All right, morning, my successful family, finest radio presenter. Good morning. Good morning at Tunde Bello. Aṣíwájú Tunde Bello, aṣíwájú gbogbo success. Ẹ káàárọ̀ sà. Dáadáa la bá yín. Happy new day, àbí? Happy new month, happy new day náà tún wà.
Persons is shouting. Ẹ má bà nǹkan jẹ́ mọ́ mi lórí. Don't spoil things on my head. Àbí ẹ nà ó. Ẹ má bà nǹkan jẹ́ mọ́ mi lórí. Ẹ má bà iṣẹ́ jẹ́ fún mi. Àá. Ẹ dá mi padà sóko ni. Ẹ fẹ́ sọ mí di dàbí ń ṣe dàbí. Ẹ má fi tiyín kó bá mi. Don't kó bá mi. Don't kóbalize me. This is a news coming out from the former president of the country, the former president of Nigeria, retired General Olusegun Obasanjo, also Chief Olusegun Obasanjo. Yes, he has actually screamed out yesterday in the press release at the Sango Ota farm yesterday, saying, "High cost of diesel is affecting my business." Obasanjo says. High cost of diesel is affecting my business, Obasanjo. Also on the fresh page on ASUU strike. Ẹ ń wò pé ASUU, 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 ASUU. Okay. Yesterday there was a news about ASUU extending their strike by another 4 weeks. This morning, wọ́n ti sọ reason o àtàwọn nǹkan míì. But real quick, ASUU president has denied a saying about lecturers being paid their salaries over time while they are even at home. "No lecturer has been paid since February," ASUU president says. Wọ́n sanwó fún wa, wa gbowó o. Okay, I've got this news also on the Nigerian Tribune front page. Àdúrà ló ìròyìn lè mú bẹnu like this particular news saying a loud prayer that tá a bá ti ń wá tá a máa jẹ, when we are looking for what we will eat, ẹ o, as we are looking for our daily bread, we will not jam àgbákò. Tunde Bello, I'm going to get down to your comments soon. I'm going to read it out to the public. Because it is mine to read, it is yours to write. Just keep it coming, keep it dropping. 16 die in Epe Ajah Road accident. Also on the train attack this morning, the Kaduna train attack that happened over the months. Let me say over the year. Right now, there's another news about the abductees. I mean the abductors and the abductees. Àwọn ajínigbé àtàwọn tán jí gbé. Gunmen releases five additional hostages. Gunmen release five additional hostages. 15 Enugu abducted farmers released after collecting 2 million naira ransom. Ó gbẹnu tán, ó fa ẹnu ya, ẹ o, ó ṣe gbìn. Alright, what will I call this? Good news or, well, it's flat, be round. I don't know. But then Governor Yahaya Bello shut brothels, ban wearing of face mask in Kogi State.
All right, the governor of Kogi State, in person of Alhaji Yahaya Bello, has decided, or let me say has mandated, that all the brothels, gbogbo ilé aṣẹ́wó, gbogbo ilé, gba àwọn ilé àwọn ti get ẹ̀, àwọn number one, àwọn second citizen, let's put it that way. Wọ́n ti ní kí wọ́n ti bẹ̀ pa o. Close down all brothels in Kogi State, and also as part of security measures in Kogi State, the governor has actually ordered that nobody tá a bí nínú obìnrin tàbá afabẹ́gbé jáde, ọmọ tó bá ti mú tó bá lo face mask, ẹ lọ sọ sẹ́wọ̀n, ẹ lọ tì mọ́lé. Nobody should wear face masks again in Kogi State. Ẹ jẹ́ á máa rójú ara wa, ẹ fẹ̀jú yín, ẹ jẹ́ n rí tiyín, ẹ fẹ̀jú kí n rí tiẹ̀, see me I see you ni. Ẹ mọ̀ wá ìní wa mọ́, ẹ yéé fi nǹkan bomú bojú. Do not cover your face or your nose. Open it, let us see. But àwọn ẹlẹ́yà ń kọ́ sir, excuse me sir, Mr. Governor, àwọn ẹlẹ́yà ń kọ́, kò sí ẹnu ìròyìn ṣá. Àmọ́ ibi tán dà tí àmọ́ ibi tán dà tọ̀rọ̀ àwọn mọ́mì wa tí wọ́n ń daṣọ bo ẹwà wọn, àmọ́ ibi tí wọ́n da ọ̀rọ̀ tí wọ́n gbà. But at the same time, the news reaching me says Yahaya Bello shuts brothels, ban wearing of face masks in Kogi State. I am Ishobayo, good morning. I'm going to be taking the comments soon. And let me finish up with the headlines real quick. I'll get down to the comments and then read them out before we get down to the trend topic of the day. All right, right now on the Daily Post newspaper, ẹ lè lọ mú ìròyìn yẹn kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ máa bú, kẹ́ ẹ máa gbé mi. Sorry, kẹ́ ẹ máa kà. 30-year-old jealous lover shot girlfriend for not giving him attention. Yeah. Okay o. Kẹ́ ẹ rí i pé ròyìn yẹn ó fa inú ya gbáà, ó fakùn ya gan jọ yìí. Let me give you the brief of this news real quick, real fast. A 30-year-old man has shot his known to be girlfriend, who is a prostitute. Now, my concern a little bit is that you of all people know that this lady is a prostitute. Now, you are angry that is not giving you attention very well, that is giving other men attention. Excuse me, sir. What do you expect? Now, I said it's jealous. According to the news that I have with me, the lady is not dead. But at the same time, she's in the hospital, but she was shot by this jealous lover. Níbo ló ti ṣẹlẹ̀? Ọ̀wọ̀ ẹ o. The Ondo State Security Operatives, the Amotekun, had actually nabbed this guy yesterday. And as we speak, nothing has been heard about the girl. But wọ́n ti arrest ẹ̀, wọ́n dẹ̀ ti gbé sí gbàgà. Okay, let me take this one real quick. Oyo judiciary workers embark on strike over non-payment of July salary. Omolaja Toyin Adebayo, good morning to you. But then, real quick, Tunde Bello says, you marry Olosho, you dey complain. Why? Well, Rambiu. Oyo State judiciary workers embark on strike over non-payment of July salary. Kí lẹ sọ sà? Ó ká wọn lára ni. It is mine to read and it is yours to comment. Okay, I've got this news tí ó gba gbogbo ẹnu tán, tó dẹ̀ gba gbogbo ẹnu ya, ó fa gbogbo ẹnu ya tán tán. If I say tán, ẹ mọ̀ kí mo mean ni ẹ̀. This news is tear mouth finish.
I'm not exaggerating, ladies and gentlemen. I'm not trying to polish it or trying to patch it. Trust me. My radio queen, good morning to you, Omolaja Toyin Adebayo. How are you? Hope this code is not too much. Hey, mú mi o. Gidi. Okay, but then real quick, let me take this final news on the Daily Post. Zamfara Sharia court dissolves marriage between grandfather and granddaughter. Ṣé ẹ wá rí i pé gbogbo ẹnu báyìí ló fà ya. Now, let me give you the brief real quick as it happened in Zamfara State. The Zamfara Sharia court had actually dissolved a marriage between a grandfather who is 57-year-old and a granddaughter whose age was not disclosed anyways. Bello says, "I'm not there o." Just passing by. Ẹ ṣé sir. Thank you. All right. But then nonetheless. Oh, he said my doctor's husband could deal. Ah, ó pọ̀ lápá bí ìgbà. Àti wá wà nù lọ́lọ́. Ní choice. All right. Now, giving you the brief of wọ́n ní kí ẹ lọ gbalẹ̀ ságbójú Túndé Bello. Okay. Now, this court had actually dissolved this marriage. Now, for further details, now this is it. This particular couple of grandfather and granddaughter bearing the same name in quotes. They have given birth to eight solid children. Olúwa o. Ọmọ mẹ́jọ tán. Yes. Soldier wife báwo? Orí afẹ́fẹ́ la pè sá. Ẹ sí mi sá. Sórí afẹ́fẹ́ o. Ìsìnbẹ́ o, ìsìnbẹ́ o, mi bá wọn dá sí o. Wọ́n láì síbẹ̀ láì bá wọn dá sí. Mi ò tiẹ̀ síbẹ̀ mi bá wọn dá sí. Now, this grandfather had actually said that he's going to take, his lawyer had said they will take this case to an upper court, that he doesn't want the marriage dissolved. Ha, ah. Okay. But then Zamfara Sharia court had said that the marriage be dissolved as it is against a particular verse in the Holy Quran. I won't tell you that. But then real quick. All right, real quick, let me take the next news and then we will be getting down to the trending topic of the day. But real quick, let's get down to the adverts and then I'll be right back.
Talent Communication, ilé-iṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí mo lè fi ọwọ́ rẹ̀ gbáyà fún yín tó bá jẹ́ nípa ti ká bá ní pètè àríyá tàbí ká bá ní ṣe àtò lórí ayẹyẹ èyíkéyìí tí a bá fẹ́ ṣe. Ṣé ti àwọn àgbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ tó lè bá yín darí onírúurú ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí MC, master of the ceremony, tàbí ti àwọn alága ìdúró àti alága ìjókòó fún ayẹyẹ ìgbéyàwó ti yín tàbí tàwọn ọmọ yín tẹ́ ẹ dájọ́ rẹ̀ sójú ọ̀nà tí ó sì dàbí kílẹ̀ ó má ṣù mọ́. Tó bá jẹ́ ti kí a bá ní organize surprise birthday package fún àwọn òbí yín tàbí àwọn olólùfẹ́ yín ni, kódà wọn a tún máa bá ní ṣe àkàrà òyìnbó fún èyíkéyìí ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Ní Talent Communication, olórin gospel jùjú tún wà fún èyíkéyìí ayẹyẹ tí ẹ bá dájọ́ rẹ̀ sójú ọ̀nà. Ká bá ní ṣe decoration venue tí ẹ bá fẹ́ lò fún èyíkéyìí onírúurú ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe, wọn a tún máa bá ní kéwì ajá ní umrah service. Iṣẹ́ wọn ni ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Ẹ̀yìn ìyẹn wa, ẹ̀yin náà tara ṣàṣà láti yọjú sí wọn ní iléeṣẹ́ wọn eléyìí tó wà ní òpópónà Adéọ̀yọ́, Ring Road, nílùú Ìbàdàn, 08188926040 tàbí 07067022000. Talent Mercy Communication, ọ̀gá nínú àwọn aláàtọ̀ ayẹyẹ.
I'm back again, ladies and gentlemen, live, hot sound and fresh, all the way from your number one studio, Success Radio Ibadan. And the show is Morning Wave with the number one fine on radio, the number one finest on air, the Radio Kid. Let me pick this final news and then we'll get down to the trending topic of the day, and then where we'll talk about something really important this morning. Vanguard says, climate change impact, Lagos State government to launch 20 billion naira green fund initiative. And also there's a statement which happens to be the final news on the show this morning, and then we'll get out to the trending topic of the day. It says, don't be deterred from achieving your goals, Obasanjo tells youth. And with that, I'll be coming to the end of the news. And now it's time to get down to the trending topic of the day, where we talk about important issues in this country. And what have I brought today this morning? What have I brought? All right, Oga at the top at all times, Omolaja Toyin Adebayo says, I am Ishibayo, thank you for joining me. Oh yeah, don't leave me. Says the best online radio with quality presenter. Okay, so I'll be taking your comments real quick. Let me see them. Let me drop them. Yeah, drop them. Drop them. Let me see them. I'll be reading out to the public. Okay, but then real quick. Now, you see, there is something really looming in Ibadan lately. I've been bringing things that has been happening in Ibadan, but this one, kó tó fẹjú. Àbí kí n dẹ̀ sọ pé ó ti ń fẹjú àbó ti fẹjú. Ó ti fẹjú, ó ti fẹjú. Àbí Abdulwasi, ó ti fẹjú. Because I've not made it an important topic before, but I've been talking about it, slightly and then all of that. But I think it's high time. It's high time we actually talk about it on the show this morning. Maybe I should ask you too, and then you can tell me yours. Now, real quick, if you notice, in the last 4 or 5 years in this city, let me say 10 years, before you will encounter traffic in Ibadan, oh Maria. But there's a place where you actually set out for an event that is 9 o'clock and you set out like 8:45 and you will still meet up. Am I right or right?
Ọmọlájà tí Adébáyọ̀ says ìkànnì tó ta lẹ́nu. Ó yá, ó kì í síbẹ̀, ó lè síbẹ̀. Má gbé kúrò, don't touch it. Tó bá lọ fọwọ́ kan, tó bá lọ mú ẹ, Ọlọ́run. Now, if you notice right now, if you do not leave your house at least 1 hour 30 minutes to the presumed time you are going to where you are going to, trust me, you will definitely get there late. Am I right? Now, what do you think could be the cause of, because it's getting so much and it's getting so tight. Now, right now, I was actually, I used to talk about some roads that needs to be constructed, some that are really faulty around Ibadan. But at the same time, Ibadan traffic is getting so tight that along so many of our major roads, it's getting so clumsy that when you want to move around that corner, you need to actually plan your journey like an hour, at least wákàtí kan ṣáájú. Now, to be actually clearer, what I'm trying to talk about is gbogbo àwọn ibi tá a máa ń rìn free, like it's always very free, free road. You drive through, in fact, on a 80 kilometer per what's the name? And then right now, it's looking like, hey, you need to actually set out early and then you spend like an hour. Now, I'll mention the names of those places. Dugbe Road, right now. I'm talking about Ibadan, not even the whole Oyo State. I'm talking about just Ibadan, in the capital of the city. Ibadan. Along Dugbe Road, it takes like 30 minutes to 45 minutes before you leave that place if you are moving around 10 o'clock till dawn. Now, listen. If you do not set out early, ó ti rú o. 2 weeks ago, I told you I went to Jogor and all of that. I was going through that road. Only me. I spent 30 minutes. Somebody was even telling me that pé àti ẹ máa yá mo ní ẹ́ tó bá fẹ́ yá nǹkan kí ni màá lò ń bẹ̀. Ee, Ọlọ́run máa gbà mí. 30 minutes. So from Iwo Road to Jogor Center, I mean that, Ring Road, I spent 1 hour 30 minutes láì lọ́fẹ̀ẹ́. Ah! Ẹni tó ń lọ Berger gan ti débẹ̀. So it's getting really alarming. And I think there are so many things that would be like, how would I say, causative effects. I mean, things that are causing this. I'm not sure it is just bad roads. I'm not sure it is just because the roads are faulty and all of that. I'm not sure it's just bad roads and all of that. What do you think could be responsible for all these traffics and all of that? Just last week, Saturday, I was coming back from Pefti along Sango after concluding with an overnight job and all of that. So I wanted to go home around 10 o'clock in the night too. Excuse me, sir. The road is under lock and key. So if you did Abayo, the traffic was long. Lálẹ́ Ìbàdàn. Ah, Ọlọ́run máa gbà wá o. Okay, drop your comments. I will take them real quick. And then you can also call in to the studio right now. I've got some few minutes, but let me just share it with you so that we can just communicate and do all of that. The studio line to call in is 09050196520. Once again, 09050196520.
Prayer for Success Radio staff. God will bless you. Success Radio staff, God will be with you. Amen. Àmín àti àmín. All right, ẹ̀yin tèmi, kí ni so what's popping, kí ló ń ṣẹlẹ̀? Yeah, my question is, what are those things responsible? What do you think is responsible for all this traffic in Ibadan? Because it's getting looming, it's getting alarming, and it's high time we do things about it. Okay, Tidebele is saying something here. He says, my own view is that people are moving to Ibadan more than before. Eh? Seriously? Wow. All right. It says, and some of our alternative roads are bad. And I think the good news about Ibadan is that Ibadan lu jára wọn, like the interception within Ibadan is really, really nice because you don't miss your roads in Ibadan. If you miss your road, there are tendencies that if you just take the next route, the next turning, you will still get back to where you are going to without missing your road. If you try am for Lagos, tó o bá lọ dán wò, tó o lọ yà sápá ọ̀tún l'Ékòó pé wàá jáde lókè lọ́hùn, ah, wàá ti dé Badagry kó tó mọ̀. Alright, this is a cry or this is a plea to the government. Ẹ jọ̀ọ́, this thing will get out of hand if we don't look at it from now. Wọ́n ní àti òkè ní olójú jíjìn tí mẹ́kún sùn. Ojú wa ti ń jìn báyọ̀, traffic ti ń dé o. And it's getting really, really bad. Just pray it doesn't get worse, that everybody will start getting home. Ẹni tó lọ bí iṣẹ́ 7 to kinní kan, tó lọ jẹ́ pé 8 lásán náà máa resume ti bí iṣẹ́ o, 8 to 4. Tá a máa kúrò ní láago 3 láìsí l'Ékòó. A wà máa kúrò nílé ní 3 o'clock. A lè meet up fún 8 o'clock. Ah! A tún máa wá pẹ́ délé bóyá bíi 10, iṣẹ́ tó ti parí láti 4. A délé bíi 9. Ká tó ṣe gbogbo ẹ̀ tá a máa sùn ní bíi 11. Àbí bíi 12, bíi 1. A tún ti jí láago 3 láìsí camp NYSC. Àwọn yẹn la máa parí everything ní 10. Wàá sùn láago 1 torí wàá fọṣọ, wàá ṣe gbá, wàá ṣàwo. Wàá sùn bóyá bí ọwọ́ 12. Wàá tún wá jí padà ní aago 3 àbáago 2:30. Torí pé tí o bá ti ń gbọ́ pánpán ẹ́n láago 5, kì í ṣe pé ní kẹ́ lọ wẹ̀ ẹ bọ́ ta ni. All right, ladies and gentlemen, our time is fast spent and I need to go right now. You can still drop your comments and I will be with you live once again. Okay, Tunde Bello just said something again, once again, says if our alternative road closed by landlords, especially our estates. Yeah. Most of the alternative roads that leads into all these estates, they have been closed. I don't want to mention names of those estates in Ibadan here that I know particularly that they bust out to other places. But I think most times it's for security reasons and all of that. But there can still be measures to curb those things and then to make all these things work together for us. We are one. Say one nation, great people. Great people, one nation. Great people, one nation. All right, government, they are crying to you that you should do something about it. This traffic is getting. Also, Bere Road. Ha! Hey, hey, máa lọ lé bá Olúwa gbà mí. Gbà mí lọ́wọ́ ọ̀tá dá. Hey. Ìdí Arere, Bere, Ọjà bá Jesus. Those places. In fact, the Molete that I used to feel like Molete used to be very clumsy. Molete is even free. I think the road on Molete Road was just recently concluded. It actually made it nice to use. So it's always free, honestly. And that is commendable. Oh yeah, one voice, one sound. That's what we do here. But you see that Idi Arere, kini kan, what was the name? Bere Ọjà Ọba, ah, Jesus. It's always clumsy. Morning, afternoon, night. Any day that road is a little bit free, I say thank you, God. Because Tunde Bello ní Bẹ̀rẹ̀ báwo? Your house far? Ah, ilé mi jìn o. Ilé mi jìn, ẹ gbà mí o. Okay, if you don't know, oya know today. I come from a very far, far distance. Just because I love you people, man. I come down here to be with you because of the love you have for me. And I'm always ginger to be out here every day. And ilé mi jìnnà gan. Border to border. Máa gbọ́ border to border ẹ o. Mo mean pé ah, long long ọ̀nà mi jìn. Those Ìdí Arẹrẹ Mọ̀lété tó fi dé gate halfway ni. My house. Half road, half of the road. Ọ̀nà òwò là ń gbé. Ẹni mò ń tí wò wá sí Ìbàdàn, irọ́ o. That road is very busy, honestly. Okay, but then, ladies and gentlemen, our time is fast spent, and I need to actually say goodbye to you and come back again tomorrow. Yeah, tomorrow is going to be 11 a.m. on your Vibe on Vibe, where we have fun on the back to back, travel around the world. Vintage Wonders is the show tomorrow. 9 a, sorry, 11 a.m. Ẹ wò ọ̀nà lálùpọ̀ ìjókòó. Alákòóbá. All right, I reside around Monotone, you know, church, you know now. Yeah, exactly. Ṣé ẹ wá rí pé lọ fà á? Tàbá ní kẹ́ wá bó káàdì ṣe mọ̀ rí ṣẹ́ ní pé àmọ́ nǹkan tá à ń sọ ẹ bó káàdì o. Àjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run. Right then, ladies and gentlemen, it's time to go on the show, and then we'll come back to your screen again, 11 o'clock tomorrow. A big thank you to my producer, Abimbola Abdulwasi, and also a special thank you to Aṣíwájú Alhaja Amina Tatinshola Danla, olórúkọ plenty, ológo púpọ̀, ológo dídán. All the Afejú of Africa, do am if you easy, come do your own, come try your own. Ẹ̀mí ẹ̀ ò gbèsè Ọlọ́run. But then, a big one, a big ups to the CEO Success Radio, Prince Lanre Shola, and to everybody who has joined me on the show this morning. Everybody, my Aṣíwájú, Ayomi Shobayo, all of you, Molaja Toyin Adebayo, Olórí Dr. Jennifer Timo Bello, Larry Ola, also Aṣíwájú Tunde Bello, Adeni Ijaoye, Bamidele Oko, thank you for joining me this morning. And I wish you a wonderful day ahead. Have a lovely week ahead. Enjoy the rest of your day. Don't touch that dial, don't go, don't wear, don't shake it, don't move it, don't touch it, don't remove that, you know now. Just keep it posted. Keep it there. Jẹ́ kó wà bẹ́ẹ̀, jẹ́ kó dúró ńbẹ̀, má gbé kúrò, má yín kúrò, má yín sílẹ̀ o. Má lọ yín sílẹ̀ o, kó sọ̀rọ̀ sókè, kó gbé sókè ní o, kó máa gbọ́, kó máa ṣe lálálá létí ẹ̀ o. Because ó ń sẹ́lẹ́lẹ́ dẹ̀ ń ṣe kí ni, ó dẹ̀ ń kù. Ó ń kù gan, ó ń mì, ó à, ó heavy, ó ń banging. All right, like come again tomorrow, 11 a.m. is the time. Success Radio is the station, and Vintage Wonder is the show. I remain your number one person, Awoyera Ayomide Oladimeji Sax is my name. They call me the Radio Kid. I'm an entertainer. I'm a presenter. I find die. Good morning.
Ó ń sẹ́lẹ́lẹ́, ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé ń gbọ́.